Igbákejì alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ilẹ̀ Haúsá tẹ́lẹ̀, ìyẹn Alhaji Salihu Lukman, tó ti kọ̀wé fipò sílẹ̀ nínú ẹgbẹ́. Ó mà ti tú àṣírí méjì nípa ohun tó bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ àti ohun tó ṣẹlẹ̀ nípa gómìnà àná ní ìpínlẹ̀ Kano tó jẹ́ alága àgbà ẹgbẹ́ òṣèlú APC lásìkò yìí, ìyẹn Ọ̀mọ̀wé Abdullahi Ganduje, tó sì jẹ́ kó di mímọ̀ pé inú Ganduje náà kò fi bẹ́ẹ̀ dùn sí Tinubu, ó kàn ń ṣojú ayé tó ń bá rẹ́rìn tó sì ń ṣe bíi pé òun gbèjẹ́ ni. Ẹ rántí wípé Salihu Lukman ò ní igbákejì alága ẹgbẹ́ òṣèlú APC ti ilẹ̀ Haúsá tẹ́lẹ̀, ṣùgbọ́n lójijì òní Salihu Lukman ló máa kọ̀wé fipò sílẹ̀ nínú ẹgbẹ́. Ó ní bí ẹgbẹ́ òṣèlú APC ṣe ń lọ kò rí báwọn ṣe dá a sílẹ̀ mọ́ àti pé ó ti ń yẹ̀ kúrò lójú ọ̀nà democracy. Bẹ́ẹ̀ ni Salihu Lukman, ọmọ bíbí ìpínlẹ̀ Kaduna, jẹ́ kó di mọ̀ pé gbogbo àwọn ìlérí tí àwọn ṣe pé àwọn yóò ṣe fún Nàìjíríà lọ́dún 2023 tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbàjọba, kò sí èyí táwọn rí ṣe. Dípò bẹ́ẹ̀, níṣẹ́ làwọn ń ju àwọn ọmọ Nàìjíríà sínú ìnira àti ebi. Ó wá jẹ́ kó di mọ̀ pé òun ò lè wà nírú ẹgbẹ́ bẹ́ẹ̀ mọ́ o, tó sì kọ̀wé fipò sílẹ̀ tó fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀. Ṣáà nígbà tó ń sọ̀rọ̀ láìpẹ́ yìí, Salihu Lukman jẹ́ kó di mọ̀ pé ọ̀pọ̀ àwọn èèyàn nínú wọn ò dùn sí Tinubu rárá. Bẹ́ẹ̀ ló ní ó ti dalẹ̀ àdéhùn ọ̀pọ̀ àwọn èèyàn gidigidi. Ó ní kódà Ganduje tó ń gbèjà Tinubu kiri tí wọ́n fi sípò alága báyìí, ó ní ipò alága ẹgbẹ́ òṣèlú APC kọ́ ni òun àti Tinubu jọ sọ. Ó lóun gbọ́ tí wọ́n ní Tinubu ṣèlérí fún Ganduje pé bóun bá dé ipò ààrẹ, mínísítà ni òun yóò fi Ganduje ṣe. Kódà ó jẹ́ kó di mọ̀ pé kì í ṣe mínísítà lásán ìní Tinubu ṣèlérí fún Ganduje pé òun yóò fi ṣe. Wọn ló tún ṣèlérí fún pé mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá, ìyẹn Federal Capital Territory tó jẹ́ olúùlú orílẹ̀-èdè Nàìjíríà, ó ní Tinubu ṣèlérí pé òun yóò fi Ganduje ṣe. Ṣùgbọ́n tó ní lẹ́yìn tí Tinubu gbàjọba tán ńlọrọ̀ máa yí padà tí kò fi Ganduje ṣe mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá mọ́, tó jẹ́ pé gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, Nyesom Wike, ló padà lò fún ipò náà. Salihu Lukman tó wá tẹ̀síwájú wípé ọ̀pọ̀ ìgbà lòun ti wá ọ̀nà láti bá Tinubu sọ̀rọ̀, ṣùgbọ́n tóun kì í rí. Ó ní ìgbà kan tóun rí Tinubu ní àsìkò ayẹyẹ ọjọ́ bíi gómìnà àná ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ ọ̀kan lára àwọn aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC, ìyún olóyè Abdulkareem Bisi Àkàndé. Ó ní lásìkò tí bàbá náà ń ṣèjọba nínú ilé ìjọba Nàìjíríà, ìyún Aso Rock l'Àbújá, ni lòun tẹ̀lé abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin kékeré l'Àbújá, Honourable Tajudeen Abbas, lọ síbi ayẹyẹ náà. Ó ní nígbà tí òun sì débẹ̀, wọ́n mú un lọ kí Tinubu. Ó ní níṣe ni Tinubu ń béèrè pé kí ló dé tóun jìnnà sóun. Ó lóun sọ fún Tinubu pé òun ò rí ọ̀nà láti rí ni, òun ò sì mọ̀ bóun ṣe fẹ́ rí i. Ó ní Tinubu wá kọjú sí Tajudeen Abbas lọ́jọ́ náà pé kó mú òun wá rí òun, ṣùgbọ́n tó ní bóun bá ti ń da Tajudeen Abbas láàmú pé káwọn lọ rí Tinubu, àwáwí oríṣiríṣi ló máa ń wí. Èyí ló jẹ́ ló ní ó jẹ́ kóun jáwọ́ sẹ́yìn, nítorí pé kó má lọ dàbí pé òun wá ojú rere tàbí owó kan lọ́dọ̀ Tinubu lòun fẹ́ rí ní dandan.